Àfàsẹ́gbèjò lásán làwọn tó ń ṣèrúbọ, àwọn ọmọ yahoo àtàwọn ajínigbé tí wọ́n ń gbààwẹ̀ Ramadan. Àáfàá Azeez ló sọ bẹ́ẹ̀. Yorùbá bọ̀, wọ́n láfàṣẹ́gbèjò ń tan ara ẹ̀ jẹ ni. Bákan náà ni èèkàn olùkọ́ ẹ̀sìn Islam kan, ìmáàmù àgbà fásitì Àbújá, ọ̀jọ̀gbọ́n Taofeek Azeez, àti ẹlẹgbẹ́ rẹ̀, adarí ẹgbẹ́ Islamic Youth League ẹ̀ka ti Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ṣe ṣàpèjúwe ààwẹ̀ tí àwọn tó ṣe màgòmágó lásìkò ètò ìdìbò, àwọn tí wọ́n ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní yahoo yahoo, àtàwọn tí wọ́n ń jínigbé pawó ń gbà lásìkò Ramadan yìí. Ó ní bí ẹni yín gbàdo sẹ́yìn gbá ní ìpebímọ́nú wọn, torí wọn ò láàwẹ̀ pẹ́, Ọlọ́run ò sì ní san ládàá kan fún wọn. Ó sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ keje oṣù kẹrin yìí, níbi ìdálẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam kan tó wáyé nílùú Abẹ́òkúta. Olùkọ́ ẹ̀sìn ọ̀hún ní ìfàkókòṣòfò lásán ló jẹ́ bí àwọn apamọ́lẹ́kúnjayé wọ̀nyí àtàwọn tí wọ́n dojú ètò ìdìbò táráàlú dìrú, tí wọn ò jẹ́ kẹ́ni táwọn èèyàn yàn dórí àlééfà bá láwọn ń gbààwẹ̀, ààwẹ̀ náà kò lè pa iṣẹ́ aburú tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe rẹ́. Ó ní ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n jí owó àwọn ẹlẹ́ni, wọ́n sì ń fọ̀nà ìrúkú ọrọ̀ jọ. Kódà tí wọ́n bá fowó náà kọ́ mọ́ṣáláṣí, Allah kò lè tẹ́wọ́ gbà á, torí ẹni mímọ́ ni Allah, kò sì lè tẹ́wọ́ gba ohunkóhun tó bá tìdí àìmọ́ jáde. Ààwẹ̀ asán làwọn ajínigbé, àwọn ọmọ yahoo ń gbà. Wọ́n ní láti ronúpìwàdà kí wọ́n yọwọ́ yọsẹ̀ nínú ìwà burúkú wọn, kí wọ́n má sì dédìí ẹ̀ mọ́ lẹ́yìn Ramadan ni. Àwọn ọmọ yahoo àtàwọn tó ń jí ìbò kì í ṣe ọ̀rẹ́ Allah rárá, nítorí èèyàn burúkú ni wọ́n. Ìwà wọn ti fa ìnira fáráàlú, àfi tí wọ́n bá ronúpìwàdà nìkan ni Allah lè yọ́nú sí wọn, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.